Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Apá kejì orin ewì tí mo dábọ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Omiyo, Sunday Dagboru àlòkù sọ́jà lẹ̀ ń gbọ́ wẹ́rẹ́. Àṣàjẹ́ màṣẹ́lẹ̀ mi Àjànàkú, bí mo ti ń han lóru ọ̀gànjọ́ ni mo tún lè han lójúmọmọ. Fàálà sẹ́fọ̀n tó bá soje kó soje, tó bá ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Gédéǹgbé mo yàtọ̀ sáwọn akéwì jẹ̀kọ̀jẹ̀kọ̀ tí gbójú pamọ́ ṣe bí ojo. Àìtéyín kálà fọwọ́ bò ó bá rẹ̀ ni ó lépa irú wa yóò fẹ̀mí ṣòfò dànù. Tóyìn Fáyọ̀ṣe táwọn ayé mọ̀ sí Tóyìn Ìdó Ọ̀gàngán, mo ti dé sí Ọlọ́run. Christmas gift ẹ rèé. Bùrọ̀dá Lẹ́gbàá Ọlálémilẹ́kan Kọ́láwọlé Akúrí káfíńtà, mo gbọ́ pé o tún bá wọn jó kọ ikú, ikú ti dé tí ó pa ọ́ sóòró rí gbé. Princess Mopélọ́lá ọmọ Ifáṣèyí tán jẹ́ ń sáré já Sunday bàbá ńlá bàbá yín orí òpàdé lọ́rẹ́ kí n tó wá bá ọ lálejò, mò ń bọ̀. 25th of July 1976 ni wọ́n bí Sunday Omiyo, black sheep of the family. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó rèé. Ìgbà tó pọ̀ mọ́ ọdún 46, 46 years of age, ló lọ ṣàṣemáṣe lórílẹ̀‐èdè Amẹ́ríkà níbi ó ti lọ fẹ̀wọ̀n lògbà fọjọ́ pípẹ́. Criminal record ẹ̀ tẹ́ ẹ ti ń ṣàfẹ́rí rèé, ń bẹ lórí ayélujára. Nọ́mbà 232 South Adams Street, Daytona Beach ní gbẹ́ngbà yẹn kó tó di pọ́ lọ rè fẹ̀wọ̀n lògbà. Àjànàkú Akéwì ò sì nítorí àwíjàre kí tó gbẹ lẹ́nu. Ẹ lọ Google search rẹ̀ kọjọ́ ó tó pẹ́. Ẹ lọ járọ Akéwì ńbẹ̀ gbàgàdàgbàgàdà lẹ mọ́ rórúkọ ọmọ agbéwiri. Ọmọ ẹ̀dá lónìí ká gbójú nídìí ìṣẹ̀lẹ̀ bíi ti íńtánẹ́ẹ̀tì kọ́, àrọ́mọdọ́mọ ọmọ ẹ ó rí lórí ayélujára. Sunday Omiyo. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo ẹ̀yin Ondo Nation tí ń bẹ káàkiri orígun mẹ́rin àgbáyé, ó ti yá, ẹ súnmọ́ bí. Ẹ wá wojú àwọn ọ̀tá aláìlérò àforújó tó yẹ á yẹra fún wọn láwọn táyé wọn ti ta, láwọn kò ṣekú kò sẹ́yẹ àdán pẹ̀lú agbẹ́dẹ́gbẹ́yọ̀ Akéwì ọ̀fọ́nú lọ́mọ táwọn ayé ń ṣe lọ́wọ́ tó lóun kọrin ewì búùyàn. Àjànàkú mẹ́bẹ́ni tí ò gbọ́ tẹnu ẹyẹ ìgà nígbẹ́yẹ okùn gbà tó tójú bá farabalẹ̀ ó sì yẹ orí mú. Ó ti yẹ ẹja sọ bóun gbogbo ti ṣe jẹ́ fáwọn tó ṣeé ṣe kó rí wa bí ẹni bí ẹni àpọ́nlé sóun ni Tóyìn Fáyọ̀ṣe lọ́dọọdọ̀ káàsì láti pilẹ̀ṣẹ̀ wá kóge ó tó ta lọ́mọ oko tí wọ́n ń tẹlẹ̀ ní gìrìgìrì. Mẹ̀bí jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ni Dọ́kàsì ń ṣètò lórí ayélujára tó lóun fẹ́ darapọ̀ mọ́ Donation tó máa Adéyínká Boss Lady tí wọ́n sì tẹ́wọ́ gbà á. Kò sì tọ́jọ́ kò ìtòsùn tó darapọ̀ tó fi wá ń tọrọ owó bí alágbe. Ọjọ́ tọrọ ọjọ́ kọ́bọ̀ tó fi dórí ipá afẹ́ ra laptop, Dọ́kàsì ní rà wọ́n. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ni Dọ́kàsì gbà á lámọ̀ràn pẹ́sẹ́ blogging ò tó fẹ́ni tó bá fẹ́ gbélé ayé ṣe rere. Ìdí abásìrè tó fi dá lókòwò tó dùn ún rí. Ajá ayé wáyó tán, ó gbàgbé olóore ọmọ ẹni ni ó ọmọ lẹ̀ẹ́lẹ̀. Àǹtí Tóyìn Tòmátò ti fún lọ́ràn, ó jọ pé ẹ ti gbàgbé pèsè wọléwọlé ní iṣẹ́ òyàn láàyò ọmọ tí ò ní lẹ́rí. Dọ́kàsì ló sọ ọ́ dènìyàn yìí láwùjọ oyó tán tó wá ń gé ka olóore jẹ. Òtítọ́ ni pé gbogbo ẹni tí ń béèrè oore kọ́ ló yẹ á ṣèrànwọ́ fún. Àmọ́ oore sùn ní ṣe ń bẹ nínú ọmọ adarí oorun abaramóore jẹ́ pọ̀ lókè erùpẹ̀. Níwọ̀n tó ṣe pé kọjá ó lè tà kó o má dológo àná ló jẹ́ kí Dọ̀káàsì Adéyínká ó gbà ọ́ lámọ̀ràn lórí ọjà jàǹbàkú tó gùn lé táwọn customers ń fojoojúmọ́ ayé tí wọ́n ń pariwo, tí wọ́n ń pariwo lé ọ lórí. Sẹ́ni tó rajà mílíọ̀nù 2 tó sì padà bọ́jà ₦400,000, ṣé kò tọ́ kírú wọn ó faraya? Ọ̀tọ̀ ni kọjá ó pé, ọ̀tọ̀ ni kọjá ó pẹ̀dé. Èwo ni katajà tó ti bàjẹ́ fáwọn èèyàn iyì láwùjọ kò ṣeé gbọ́ sétí? Ọjà tó ti ń yọ̀dín lórí burúkú ọmọ Èkìtì ń tà. Ẹ̀yin àjọ EFCC, ọ̀kan pàtàkì lára àwọn atiláwí.
Lé sóun ni Tóyìn Fáyọ̀ṣe táwọn ayé mọ̀ sí Tóyìn Ìdó Ọ̀gàngán jẹ́. Bóyá tájọ yín bá taná wò díẹ̀, ẹ lè rí lára iṣẹ́ aburú tí ń ṣe fọ́mọ adarí oorun. Àwọn oúnjẹ burúkú tó lè gbẹ̀mí, tó lè gẹ̀mí àwọn ènìyàn kúrú ló gbé sígbá. Ẹ tún wá gbọ́ ohun tó ń sọ fáwọn customer láwọn tí ń complain.
Hello madam, ẹ káàárọ̀ mà, ẹ ra mà, ẹ lẹ́ mà. Ẹ wo nǹkan tẹ́ ẹ sọ lọ́jọ́ sí tínú bí mi rèé o. Yín tẹ́ ẹ sọ lọ́jọ́ sílẹ̀ tún repeat yẹn o. Your delivery man said he did not collect any meat. What do you mean by all these things you are saying? Èló gan lẹ́ran tẹ́ ẹ rà kan tẹ́ ẹ fún mi ní headache torí Ọlọ́run? Send your account number, let me send your money to you. What's the money of what you are saying? Ibi tẹ́ran yẹn bá wọ̀, Ọlọ́run á gbàjáde níbẹ̀. So possible kí n má pack ẹran? Kí ni mo pack ẹran ni? Àbí wà nìkan lákòókò bá mi rajà ní? Kí ni problem rẹ gan, madam? Nítorí sọlọ́jọ́ sí nìyẹn tínú bí mi, o tún repeat again. Ó ní my delivery man, ó lóun lọ, ó ní wọ́n ló pè, ó lóun bá ẹ sọ kankan tó jọ bẹ́ẹ̀. Send your money, let me send your money to your account. You are like, stop, stop, stop disturbing my life. Wọ́n nìkan ló bá mi rajà ní ọjà ìlógo lọ́ra tó jẹ́ kí n sinmi.
Ẹ ǹlẹ́ o, Mr. Ọlámilékan Kọ́láwọlé oníkóòfù ẹ, àfijú kápẹ́ńtà tí ń kan pósí kàpótí, olórí burúkú kan pàtàkì tí kan bẹ́ẹ̀dì dùn. Mẹ́bọ́gun àìrí bá ti ṣe àrọ́nà gbégbà nídìí iṣẹ́ òfò tó olóòkọ́ tó ń ló mú ọ̀tá kọ́sọ́ lọ sórílẹ̀‐èdè Libya, oníṣẹ́ ẹ̀bọ́ra òdélẹ̀ Libya lọ́dọ̀ àwọn àràbù òtún gbé jẹ́ ó káre oníkọ́ọ̀fẹ́ ọmọ ọ̀dọ̀ lásán ajífọ́ pátáfọkọ́ mú ìyá àgbà. Dorcas ọmọ Adéyínká, Dorcas ọmọ Adéyínká, kó o mọ́ra torí ìdí bíi méjì sì kọ́. Kò sójúmọ́ kan ọ̀hún tí Dorcas ó ṣe sóò tó ò ní bá wọn dá sí i. Àṣọ lóhun tó lórí burúkú ẹ̀ ń wá iná ayé máa jó ọ. Mẹbí Dorcas ní òtètè mọ̀ pọ́mọ ẹranko ń bẹ nínú àwọn ọmọ ènìyàn. Gbogbo àtìlẹ́yìn òfò tọ́gà yín àlòkù sójà ń ṣe fún yín láti gbógun ti olóore yín ló sì ti tẹ̀ wá lọ́wọ́ ń tiwa. Gbogbo ibi tẹ́ ẹ gbẹ́jọ́ Dorcas ohun àlùjọ dé mebófo lẹ́tún jẹ lérè lábọ̀. Àǹtí mo pé lọ́lá mebẹ́yìn tẹ́ ẹ tún rí bí àgbàlagbà, ohun ìtìjú ló jẹ́ fún wa. Pálábọ̀dé ẹ̀dá kan nìwọ́ tún jẹ́. Àṣẹ ni agbójú okùnlé òjẹ́ ni àgbà oyè á lè mọ́ ọ fura. Níwọ̀n tí Dorcas rí bí olùfọ̀rọ̀lọ̀ lẹ́ni tó lè tọ́ni sọ́nà, àṣẹfẹ́ adìyẹ òdenu kọlọ́run ó san fún ọ bí iṣẹ́ owó ẹ̀ àǹtí òmùgọ̀.
Bílé ayé ṣe rí nìyẹn. Dorcas ọmọ Adéyínká, bá a ròkun bá a tọ̀sàbọ̀, ènìyàn lènìyàn ò mọ̀ jẹ́. Me looking at that lady tí ń pè rẹ̀ ní Princess Mopélọ́lá, ẹ ò rí bí HIV victim ni, ẹni tí ò láyọ̀ ọkàn. Àǹtí eégún lẹ́yìn ọ̀gá Mopélọ́lá ọmọ Fásèyí tán, orúkọ lóòrò ṣe é rí kó ti ṣèyí tán. You are not a princess o, ẹrú ni ẹ, ìran ọmọọba kì í ṣe bí ẹrú.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ifá mo pé ọmọ àlèbàrà òdà ń bá ń sá. Olórí burúkú ọmọ forílẹ̀-èdè Canada ṣe bùgbé. Wọ́n forí ayélujára gbani lójú gbani lẹ́nu. 419, gbogbo owó aṣọ, owó patí, owó òde, ó di múra lẹ́nu ọmọ agbéwiri. Òkàrẹ́kàrẹ́ ògbé nǹkan mìsára wúyẹ́. Ewé ata kì í tàtà dì, owó orí ẹbọ kì í tó ní làlùyọ. Ẹ káṣọ àlùjó lọlé aláwo, ẹ fẹ́ yọmọ ológo ní wèrè mẹbọ́lọ́run ni ò jẹ́ kókókó lára ọmọ ológo ń le. Ẹni tó torí àlùjó gbẹ́bọ, ṣé kí n má parọ́, yóò yára rẹ̀ ní wèrè.
Sẹ́ni tó dé Nàìjíríà tó pe Síkírù Àlùjó lórí fóònù, ó ní kí wọ́n jìjọ kí wọ́n gbá Dorcas. Yíyarí tí Àlùjó yarí tó lóun ò lè gbàbọ̀dẹ̀ fún Dorcas, òun ló fa ogun tí wọ́n ń gbé lọ́tún lọ́sì tí wọ́n lọ kó group tí wọ́n kóra wọn jọ. Gbogbo ọ̀nà láti gbé ṣubú orí jàjọ ògùn. Ṣebí fìtílà tolúwa bá tàn, kò sẹ́dá alàyè tó lè pa. Dorcas, Àlùjó pẹ̀lú ẹ̀yin Odo Nation, wọ́n mọ̀ lé yín ni wọn ò ní bá yín. Òkè òkè ní tàṣà, òkè báyìí lóṣù ń kọ́lé sí.
Àjànàkú mi bá a tún gbọ́ tó lórí burúkú ọmọ tí ń pèrè ẹ̀ ní Princess Mopélọ́lá ya fọ́tò Dorcas nínú òtẹ́ẹ̀lì nígbà tó wálé. Tó o fẹ́ blackmail obìnrin ẹgbẹ́ ẹni tó rí pélé ayé ẹ ti ta. Mẹ́bà tún gbọ́ pé lesbian ni ọ́, okú ọkùnrin ò ràn ọ́ mọ́, abálájọ tó gbẹ bí ẹja panla èyí tó yín ọ̀gàngán ń tà. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àǹtí Dorcas, súnmọ́ bí wàá gbọ́ o, dẹ́ẹ́dẹ́ mìíràn ọ́. Gbogbo ẹni.
Tí ń bẹ nínú group Odo Nation kọ́ ni wọ́n wà lọ síwájú ẹ. Ìfura tọ́ sí ọ lọ́wọ́, ó tọ́ kó o bá wọn fura. Bó kọjú sí ọ kó o tá, bó kọ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan ń ṣe ni o bá wọn tèrò ara rẹ pa. Owó tí mo ní sá lohun tí mo yá ọ, ìwọ̀nba níta pápẹ́ ń gbìjẹ ẹyìn tó pọ́n. Gbogbo ẹni tí ń ṣàyẹ́sí tí wọ́n ń ṣe pẹ́pẹ́ fúrú kọ́ ni wọ́n fẹ́ ọ dénú. Ọmọ ènìyàn ò gbádùn. Òtítọ́ o, kò sẹ́ni ó lè rírú ògo tó o gbé karí táwọn ọ̀tá inú níbí ni ò ní gbé mú. Kòkòrò tí ń jẹ̀fọ́ jàre ẹ̀fọ́, ìwọ̀nba ṣáá lewé kò ń dára ní gbómọ. Kọ́mọ ó lówó lọ́wọ́, kó kàwé, kọ́mọ ó dáńtọ́ lẹ́ni ó ṣe é fi mú yangàn láwùjọ. Ẹ wá ní káwọn ọ̀tá aláìlérò gbójú àárí wọn bú o. Ẹ wá ní káwọn alábòsíà, àwọn bisibọ́dí ọ̀tá aláìlérò dùn. Àwọn ẹgbẹ́ olófo àforújó ajífogun ọ̀yàyà dòkúta wúwo sẹ́rù ẹni ò fúyẹ́. Ìgbà ìpọ́njú tí wọ́n níṣòro ni wọ́n ń ṣe bí ẹni gidi. Lọ́gán tí wọ́n bá ti yó tán, ìka kan ò lè wọ̀ wọ́n ní fùrọ̀ ìdí mọ́. Sẹ́rù tó yàn síwín tó gbà nígbà ìṣòro ló yẹ kó dẹni tí ń tẹlẹ̀ ní gìrìgìrì. Kò jọ mí lójú o, ogun akẹ́gbẹ́jọ ò kẹ́gbẹ́jọ bébó ti fìgbà kan ṣẹlẹ̀ sí mi Àjànàkú rí láwọn tó pàdé àpòpọ̀ tí wọ́n dá mi lágara, wọ́n gbomijé ojú mi. Àmọ́ ṣá o, ọgbọ́n lohun gbogbo ń kọ́ ni. Níwọ̀n ìgbà tá a bá ń ṣẹ̀mí láyé, àti rẹ́ni akólé ayé ní lọ́wọ́ nínú gúrùpù tó ṣe pé òun ló yí wa lágbo dà sí kòtò.
Bẹ́ẹ̀ ni o, Dorcas ọmọ Adéyínká, aláṣẹ àti olùdarí Odo Nation káàkiri àgbáyé. Àní o má ṣoore o, àmọ́ jẹ́jẹ́ dọwọ́ ẹ, jẹ́jẹ́ léegun àgbà ń jó. Àti ráwọn tá a gbójú okùn lé tí ò jẹ́ ní agba tó fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ìjà ọlọ́lẹ̀ lówó tó tó 30 mílíọ̀nù náírà. Òtítọ́ o, tẹni tó bẹ́gi lójú igi ó padà rúwé, àmọ́ síbẹ̀síbẹ̀ ìfura tó ọ lọ́wọ́.
Ó ti yá, ẹ lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́ bí sórí YouTube, Facebook, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹ já lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ.